Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọrọ àlékún kí ọlá ti kẹrẹ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run bá ṣe ní àwòkọ́ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Àbí Allah subhanahu wa ta'ala kó wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ rẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Torí pé ìfẹ́ ká gbára wa lásìkò. Tẹ bá rí topic tí mo kọ sókè yẹn, mo ní kò tán bí afẹ́fẹ́ ti fẹ́ o, àṣírí ti tú. Kọ́lọ́n kó ṣàánú wa. Rídọ̀ nasi ghayatun la tudrak. Kéèyàn wò pé òun fẹ́ kí gbogbo àwọn èèyàn yọ́nú sí òun, nǹkan kan ní téèyàn lè achieve. Ṣùgbọ́n ridallahi ghayatun la tudrak. Ṣùgbọ́n kọ́lọ́n ọba ó má bínú sí èèyàn, nǹkan kan ní téèyàn ò gbọ́dọ̀ fi ṣeré. Ìyẹn ló pàtàkì jù. Àwọn tá a bá ti ń join program yẹn jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi dáadáa, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ bá dẹ̀ ti ń join, ẹ máa bá wa share program náà, like, love and share fún àǹfààní àwọn èèyàn tí wọ́n pọ̀ kán lè bá gbọ́ nǹkan tá a fẹ́ sọ yìí. Ní tí mo fẹ́ sọ yìí, mi bá mọ̀ sọ, ṣùgbọ́n kó lè bá jẹ́kọ̀ọ́, àṣẹ ẹ̀ gbọ́dọ̀ mọ̀ sọ, kò yẹ ká mọ̀ sọ, a gbọ́dọ̀ sọ. Mo ti sọ fún yín kó jẹ́ sẹ́wọ̀n pé mi sábà ṣe program mọ̀ dáadáa torí mo busy gan. So ṣùgbọ́n ṣe rí lórí eléyìí tá à ń sọ yìí, kó jẹ́ 100 ní fídíò tá a bá ṣe fún yín lórí àá ṣe. Mo rò pé tó bá jẹ́ 100 ní fídíò tá a bá ṣe fún yín lórí ẹ̀ àá ṣe. Kódà kan wà tí mo rò pé mo fẹ́ discuss, bọ̀ kọ́lọ́n bá wa san Sheikh wa Abu Sufyan, hafidhahullah wa ra'ah, kọ́lọ́n bá wa san wọ́n lẹ́san lóore. Mo rí pọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ìyẹn bàbá tí ń parọ́ mọ́ Saudi Arabia, mo rí pọ́n ti sọ̀rọ̀ ní, wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀. So ní òní jẹ́ mi sọ anything lórí rẹ̀ mọ́, torí àwọn Ọlọ́run tún ní àwọn tó mọ̀rọ̀ sọ dáadáa jùlọ àwa kéékèèké báyìí lọ. Kọ́lọ́n kó bá wa dúró tì wọ́n. Bákan náà, kọ́lọ́n kó bá wa ṣe dáadáa fáwọn Sheikh wa Dr. Habibullah Adéwòye, kọ́lọ́n kó bá wa dúpẹ́ fún wọn. Ọlọ́ba dúpẹ́ fún wọn. So bí tí mo lọ ní pẹ́ẹ́rì kan sọ pé afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúra díẹ̀. Níjó ní ìtẹ́bà gbàgbé, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán láwọn ò kiri ìdì. La ilaha illallah. Ṣé rí tí mo fẹ́ sọ yìí, tírú rẹ̀ bá ń ṣẹlẹ̀ láyé, ó ń túmọ̀ sí wípé ìjọ́gbìn dàkìyàmọ̀ á lè mórí bọ́ o. Yawma tubila sarair, ọjọ́ tí gbangba ó dẹkùn tí kedere ó bẹ̀ wò. Ní mo fẹ́ sọ iṣẹ́ tí bá ń ṣẹlẹ̀ láyé, tí mo fẹ́ sọ tí bá ń ṣẹlẹ̀ láyé, ìjọ́gbìn dàkìyàmọ̀ wa ń kọ́, tí gbangba ó dẹkùn tí kedere ó bẹ̀ wò. Tèmi tí mo jẹ́ èèyàn èèyàn lásán, tí n bá lè discover nǹkan tí mo fẹ́ sọ yìí, Ọlọ́run tó wá dá gbogbo àti ń rí gbogbo wa ń kọ́, gbogbo rẹ̀ ò pamọ́ fún un. Ẹ rí i pé mo sọ lọ́jọ́ sí wípé solidarity aid òun làwọn èèyàn ń kí. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò believe nínú kan gbà àwẹ̀ 30 yẹn pé, ṣùgbọ́n wọ́n fẹ́ ṣe solidarity fún ẹni tó sọ wípé 30 là á gbà. Ìgbà míì tá a bá sọ nǹkan gbà mí, kì í ṣe pa kan ń sọ, a mọ nǹkan tá à ń sọ, màá dẹ̀ proof ẹ̀. Sẹ́ni tí mo fẹ́ sọ yìí, ẹni tó ṣẹlẹ̀ sí mi ní dárúkọ fún di méjì, ṣùgbọ́n jẹ́ kí n sọ díẹ̀ ẹyọ kan. Alákọ̀ọ́kọ́ ni pé mi ò wulẹ̀ fẹ́ dárúkọ mọ́ gẹ́gẹ́ tí ń sìn. Ṣé wàá rẹ́lẹ̀ kejì, ó ní wípé ẹni yìí èèyàn dáadáa ni. Tí n tún tún sọ, ẹni yìí o, èèyàn dáadáa ni. Kódà ẹni yìí jẹ́ ẹni tó ṣe wípé, ẹ gbọ́ mi dáadáa o, ẹni yìí jẹ́ ẹni tó ṣe wípé ìmọ̀ ṣàánú àwọn èèyàn pọ̀. Sí tuntun sọ, ẹni yìí jẹ́ ẹni tó ṣe wípé ìmọ̀ ṣàánú àwọn èèyàn gan, fáwọn èèyàn ló ń jẹ, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ń tọ̀hún fún wọn ní mọ́tò sóríṣiríṣi dáadáa. Lóòótọ́ o, ẹni yóò kí ń so ní súnà o, ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò kọ́ wa pé bí àtẹ̀yìn bá ti so ń súnà, ìtumọ̀ ẹ̀ ni wípé ó ń tàn èso dáadáa. Rárá, a ní lódodo kì í ṣe ń súnà, ṣùgbọ́n a ò dà síbi ẹni tí mò ń sọ yẹn dáadáa ni.
Irú ànábì gan sallallahu alaihi wasallam, ìgbà tí ó jagun, àwọn kan tó yẹ kánàbí ó fìyà jẹ, ànábì wa ń sọ̀rọ̀ ẹnìkan gbé àkápẹ́ ní bá sì ń bẹ láyé ni, torí ẹni yẹn sì dáadáa sànàbí pé àwọn ò bá sì forí jì àwọn èèyàn, àwọn èèyàn ránran yìí. Ìfẹ́ mọ́ lọ sínú hadith yẹn pọ̀ nù, kì í fẹ́ kà á. So èèyàn dáadáa lẹ́nu, kódà ó jẹ́ ẹni tó ṣe pé èmi gan nífẹ̀ẹ́ sí, tó bá yẹ lẹ́yìn abala pé á àwọn eléyìí n tán ń ṣe yìí o, n ta wò lè ṣe ń tiwa ni, n ta mọ̀ pé ò lọ́nú ẹ̀sìn ni. Ṣùgbọ́n mo rí i pé ẹni tó jẹ́ èèyàn dáadáa ni kọ́lọ́n. Torí ẹlòmíràn sọ pé ah, kinní kan ó ń súnà ẹ gbàdógóje, ó ń súnà ni ọ fìwà dáadáa náà kún tiẹ̀. Ìwọ náà tó wá ń ṣe tí ò yẹ kó mọ sínú ẹ̀sìn yìí, fi súnà kún tiẹ̀, òun láfi jí lọ láfi lè jọ ṣe gbogbo ẹ̀ papọ̀. Kọ́nà bá kó jọ kí kó dúró tẹnìkọ̀ọ̀kan wa. Ṣé wàá rẹ́ni yìí, alẹ́ ẹjọ́ tí wọ́n sọ wípé wọ́n róṣù, kí ni dákúntàn àwọn ṣùgbọ́n kákú lọ́mọ ronú sí i. Alẹ́ ẹjọ́ tán sọ wípé wọ́n róṣù, táwa ti gbàgbéjọ́ kejì lọ́dún, ẹni yìí wọ́n wà nínú ẹni tí wọ́n ti sáré gbé sí orí péèjì wọn wípé on the 31st, ìyẹn ọjọ́ Monday, làwọn ó kírun o. Ẹnìkan ṣí ẹ rẹ̀ tú ẹni yẹn lèmi ti rí i, ẹni tẹ́ pé òun kò létí gbogbo àwọn tó sọ pé àwọn ó kírun ní ọjọ́ Monday láti fi sọ pé àníṣe bàbá wa ṣẹ́, àwọn èèyàn kan náà wà tán tẹ̀lé wọn, àwọn èèyàn kan náà wà tán tẹ̀lé wọn, kì í sáwọn nìkan, àwọn èèyàn wà tán tẹ̀lé wọn. Mo ti sọ síwájú, ẹ mọ́ gbàgbé o, pẹ̀lú pé mo sọ pé ẹni yìí o, ó níwà tó dáa o, mashallah alápá. Àhesọ lọ́rọ̀ o, àmọ́ra rí o, àríra rí o, rárá o, àhesọ lọ́rọ̀ o, kò mọ̀ ní bóyá torí ẹ̀ mo fi sọ pé èèyàn dáadáa ni o, rárá. Ṣùgbọ́n kí wọ́n kẹ́ lè bá mọ̀ wípé àsínú ẹ̀sìn ló kànkan wá. Mo rò pé yé ẹnìkan sọ pé, "Sheikh, forget this, ẹ jẹ́ kálàáfíà jọba." Ọ̀rọ̀ tá à ń sọ iná, ọ̀rọ̀ àlàáfíà ni. Eléyìí ní wọ́táyé tiẹ̀ ti bàjẹ́, lágbára Ọlọ́run, Ọlọ́run ní jáyé tiẹ̀, Ọlọ́run ní jí ó bàjẹ́, àti gbogbo àwọn fámìlì rẹ̀. La haula wàlá quwwata illa billah. Èmi náà sì rí, Ọlọ́run jáyé tèmi náà bàjẹ́. Kò yí ọ náà ni, Ọlọ́run jáyé tiẹ̀ náà bàjẹ́. Naam. So ẹ bá wa tẹ wọ́n mọ́tò páyé mi ti bàjẹ́, ń bá wa share rẹ̀, so gbọ́, bá wa share rẹ̀, so sì bá wa tẹ like, kò sì love ẹ̀ náà. So ẹni yìí gbé jáde báyẹn báwọn òkè ọ̀hún. Ìgbà tó dẹ̀ di on the 31st lódodo, wọ́n show live video lórí ọ̀dọ̀ wọn wípé àwọn kírun ní on the 31st. Sẹ́ńdẹ̀ o, wọ́n kírun ní, wọ́n show live video lórí péèjì wọn pé àwọn kírun ní on the 31st. Kódà níbi fídíò wọn, ẹ̀kún sọ lẹ́ẹ̀kan, mo ní mo like ẹni ní tí mo like ẹni fún ni pé ìmọ̀ ń ṣe dáadáa, ń sì mọ̀ ń ran àwọn èèyàn lọ́wọ́, pé tèmi náà like láti mọ̀ ṣe ni ẹgẹ́ ti ní sìn báyìí. Wá èmi sì mo like ẹni tó bá ti rí bẹ́ẹ̀, mo rò pé ó yé. So ó láwọn ọ̀rọ̀ kan tẹ́ pé tí n bá sọ, àwọn yóò tètè rántí ó ń tàn pé àárà pẹ́ ní báyìí ni o, mo ìfẹ́ sọ. So wọ́n dẹ̀ ṣe live video ní ọjọ́ tí ọjọ́ ọdún yẹn náà, ọjọ́ ọdún tiwọn, ẹgẹ́ ti ní sìn báyìí, ọjọ́ ọdún àwọn ọgbọ̀nlá sí kíni o, ọgbọ̀nlá gbà láti fi sọ wípé àníṣe àwọn kí ìrun lọ́jọ́ yẹn, àwọn ò tẹ̀lé Sultan of Sokoto. Kódà nínú fídíò tán ṣe níbi live video yẹn, ẹni yẹn tún ń sọ àwọn ọ̀rọ̀ pé sẹ́ẹ̀ àwọn ò tẹ̀lé Sultan of Sokoto. Ẹ máa gbọ́ mi o, tí mo fẹ́ sọ yìí funny gan, ṣùgbọ́n Ọlọ́run Ọba ti tóbi rẹ̀, Ọlọ́run Ọba ti tóbi rẹ̀. Ànítẹ́lẹ̀ bá lè ń ṣẹlẹ̀ láyé, ẹja rántí jọ́ gbẹ̀ndà kìámà, ẹja rántí jọ́ kíni, jọ́ gbẹ̀ndà kìámà. Ṣé rí gan kápẹ́ mo bá ní àlákọ̀ pẹ̀lú àwọn èèyàn ni, wallahi mo fọlọ́n búra, àwọn gẹ́gẹ́ ló wù mí kí n pè. Mo fọlọ́n tẹ́lẹ̀ wọn pa ní ìṣù pẹ̀lú ẹnìkankan o. Wallahi tallahi summa billah alladhi la ilaha illa huwa, àwọn gangan báyìí ló wù mí kí n pè láti sọ fún wọn pé kíní yìí mo rí o, mo rí o, mo dẹ̀ farabalẹ̀ ṣèwádìí lórí ẹ̀ ni. Ẹni tó bá mọ̀ mí mọ̀ mí, èmi kàn bọ́ta kí nǹkan wà sọ̀rọ̀ lórí rárá o. Mo farabalẹ̀ ṣèwádìí lórí ẹ̀ dáadáa ni.
Kí n tó gbá fact mi mú báyìí, fact mi kí n tó gbá mú. Ó dẹ̀ nìkan láwọn èèyàn tí mo ṣàjọ pàdé ní Hajj 2023. Ẹni ẹ ṣe dáadáa sí mi, ó kí mi dáadáa. Ọmọlúàbí ṣe làwọn èèyàn tó báyẹ̀ lẹ́yìn wípé ah, n táwọn ń ṣe òun o, n táwa gbá wípé kì í sojú pọ̀nà Ọlọ́run àtànábì ni. Ẹ̀gẹ́ tì mí. So wọ́n tún wá ń sọ níbi kútúbà ọjọ́ ọdún yẹn pé wípé ah, ẹja mọ̀ tẹ̀lé àwọn bàbá wa, àwọn olórí tiwa náà ní South West nìyẹn. Àwọn kan kírun lánàá, ẹ gbọ́ mi o, àwọn kan kírun lánàá, àwa náà sì ń kírun. Ẹnìkan sọ pé, "Please go straight to the point." Point náà mo ń sọ yìí náà mo ń sọ. Ẹ má bínú pé mo ń fáwọn èèyàn lésì o. Tí n bá mọ̀ ṣe báwọn àwọn èèyàn ò fẹ́ mọ́ fáwọn èèyàn lésì padà, àwọn èèyàn ò wà mọ́, ó wá lè mọ́ dìjà káwọn èèyàn mọ́ búra wọn. Ẹ má bu anybody torí tọ́lọ́run. Mo rò pé yé. So point náà ni bí n ṣe ṣàlàyé tí ó fi lè yé náà ni bí n ṣe mọ́ sọ̀rọ̀ tèmi nu now. So now, ibo mo lọ ni pé ẹni yẹn tó ń sọ mẹ́rin pé àwọn bàbá yìí, ẹja mọ̀ tẹ̀lé wọn, àwọn bàbá ti wá nílẹ̀ Yorùbá nìyẹn, àwọn sì ní a gbọ́dọ̀ mọ̀ tẹ̀lé lódodo. Àwọn kan kírun lánàá, àwa kan sì kí tiwa lónìí. Wọ́n sọ̀rọ̀ yẹn báyẹn. Ǹjẹ́ ẹ wá mọ̀ wípé mo wá jam fídíò kan lórí Facebook. Obìnrin kan ni, ṣùgbọ́n ti di mùsùlùmí, ìní dákọ ẹ̀, ìyìn sì ní sọsẹ́ tí ń ṣe náà, ṣùgbọ́n fẹ́ntó náà bá ní kinní tó bá ti jam ẹ̀, o lè tè get pé tí mò ń sọ nìyẹn. Mo sì wá jam fídíò yẹn, mo sì dá ọ̀dọ̀ àwọn ẹni tí mò ń sọ yìí, mo dá ọ̀dọ̀ wọn mọ̀ dáadáa. Mo rò bóyé mo ṣe kí ni o, mo dá ọ̀dọ̀ wọn mọ̀ dáadáa. Ẹ mọ̀ gbọ́ mi o. So mo ṣe kí ni o, mo dá ọ̀dọ̀ wọn mọ̀ dáadáa. Mo wá rí póbìnrin yìí, ibẹ̀ lòun náà ti lọ kí Eid. Mo ní à ń gbé pé ibi tán ti ṣe ìjọ Monday làwọn kí Eid tí wọ́n ìyẹn ìjẹta bọ́. Mo rí wípé mo wo ọjọ́ tó post fọ́tò àti fídíò yẹn, mo rí pé ó sọ pé 2 days ago. Kí ni wọ́n kàn sọ sí mi lọ́kàn ni wípé 2 days ago, 2 days ago, 2 days ago. Ẹni ìfẹ́ mọ disturb wa, brother wa Jimoh Abiodun, ẹ jọjá parí program pé tó mọ sọ yín torí tọ́lọ́run ká má bàa da ọ̀rọ̀ yìí rú. So 2 days ago, mo gbà, ah, 2 days ago. Facebook ò sì kí ń sọ ọjọ́ mọ́ ní ìsìn báyìí. Wọ́n kàn sọ pé one day ago, kíní kan, a day ago, a day, kíní kan, 3 days ago, kíní kan ago. Wọ́n ṣe mọ́ sọ nìyẹn títí tí kíní yóò fi pẹ́. Mu ní àbò ní ṣe wàá mọ̀ bóyá ìjọ Monday ni àbí ọjọ́ Tuesday. Mo lọ sórí péjì àwọn yẹn, mo rí wípé lọ́dọ̀ tiwọn, kútùbà júmọ̀, kútùbà tán ṣe lọ́jọ́ ọdún tiwọn, ìyẹn 30 lágbà wọn, mo rí pé one day, a day ago ní bẹ́ẹ̀. Mo rí pé ó ti tako ti obìnrin tí mo rí yẹn. Ẹ mọ̀ dé tí mo ń sọ yìí o, tí mo sọ yìí serious o. Mo rí pé ah, obìnrin yìí ó post 2 days ago pé òun lọ sí Eid lọ́dọ̀ àwọn èèyàn yìí. Àwọn eléyìí pọ́, ìyẹn ni pé ká pé 2 days ago ló bá lọ láti lọ kí Eid lọ́dọ̀ wọn, ìgbà táwa kírun lòun náà kírun ń bẹ̀. So ti eyín bá wọn, ìgbà táwa ń kírun lòun náà lọ kírun ń bẹ̀ nìyẹn. Sẹ́ǹdì ọ̀rọ̀ mi o. Ìgbà tá a kírun, ìyẹn ní on the 29, òun lòun náà lọ kírun ń bẹ̀. A jẹ́ pé túmọ̀ rẹ̀ nìyẹn. Àbọ̀ yìí ń fẹ́ ṣe mistake. Mo sì mọ obìnrin yẹn mọ ibẹ̀ náà láwọn ẹ̀kọ́ kan, mo ti rí bíi fídíò kan méjì, mo dẹ̀ dábẹ́ mọ̀. Ìfẹ́ sọ bó ló jẹ́ ìfẹ́ káwọn yóò sá dictate gẹ́gẹ́ ní ìsìn báyìí. So mo dẹ̀ dábẹ́ mọ̀. So ah, mo ní ok, kí wàá ní màá ṣe mí sí èdè yìí àti one day yìí ti takora wọn. Àwọn elédè sọ pé 30 lágbà ìdí làwọn fẹ́ kí pẹ̀lú obìnrin yìí. Ó túmọ̀ sí wípé 29 táwa gbà, ìdí tiẹ̀ lóbìnrin yìí kí, ọ̀dọ̀ wọn sì ló ti kírun. Bó ló ṣe wá takora wọn? Mo ní òkè, mo fẹ́ mọ 2 days ago sọ pé a ti wà lọ́jọ́ Wednesday. Ẹ mọ̀ sọ pé a ti wà ní Ọjọ́ ẹnìkan sọ wípé it might be hours different o. Rárá, Nàìjíríà la jọ ń gbé, àtàwọn tó kírun àtóbi tó lọ bẹ̀, Nàìjíríà la jọ ń gbé. Ibo la jọ ń gbé? Nàìjíríà òun la jọ ń gbé. Mo sọ pé a jọ ń gbé, Nàìjíríà la jọ ń gbé. Kò sẹ́nì kankan UK nínú wa, kò sẹ́nì kankan ní UK nínú wa. Máa gbọ́ mi bọ̀, mo sì ń bọ̀ yìí tí ì ṣe tán. So mo ní òkè n tí màá ṣe ni wípé jẹ́ kí n wá ọ̀nà wo ní fi mọ date ijọ́ tóbìnrin yìí post kínní yìí gangan. Social media tó ń wo yìí kì í parọ́ mọ́ darẹ̀ láàmú. Social media tó ń wo yìí kì í parọ́. Mo ní jẹ́ kí n wá date ijọ́ tóbìnrin yìí post kínní gangan. Mo lọ sórí Google, wọ́n link mi mọ́ Instagram, èmi ò sì lórí Instagram. Gbà tí mo sá wọ̀gbọ́n wọ̀gbọ́n, mo débi kíní Instagram náà, òun náà tún kọ 2 days ago. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé àwọn tó mọ́ já wọn bíi celebrity nǹkan nǹkan, gbogbo nǹkan làwọn mọ́ capture, gbogbo nǹkan náà mọ́ post. Nàìjíríà làwọn wà tiwa, ilẹ̀ wa UK. So, gbogbo nǹkan làwọn mọ́ capture, gbogbo nǹkan náà mọ́ post. Like, love and share, bá a share program torí tọ́lọ́. Mo ní à máa get kínní yìí. Mo wá wá ọ̀nà, wá ọ̀nà, wá ọ̀nà. Ó sì wàhálà gan o. Mo jókòó tì í ni. Yes, kì í ṣe pé bóyá mo jókòó ti ní tí ó kàn mí tó kàn mí kínní, kí wọn náà lè bá akẹ́kọ̀ọ́ mẹ́gbẹ́ sọ́dọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣe àwọn nǹkan míì ń ta yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe àwọn nǹkan míì ń ta tó rí yẹn, wọ́n kàn fẹ́ táyé lọ́rùn lásán ni. Ọ̀tọ̀ ní tá ń ṣe. Ẹjọ́ ẹ̀yin jẹ̀mọ́ tẹ́ bá ń gbọ́ mi, ìjọ wo mo lẹ́rìí fún tí mo sọ yìí, mo lè show rẹ̀ lórí fóònù mi o. Màá show rẹ̀ nǹkan bí ṣe show rẹ̀ tẹ́ ẹ̀ fi ní dictate ẹni yẹn ni bọ̀, mo lè màá dọ́gbọ́n tí màá show rẹ̀. Ẹ̀yin jẹ̀mọ́, ọjọ́ wo la kí ìrun ìdí? Date mò ń sọ o. Ṣèkì March ọdún yìí, March ni. Date ọjọ́ wo ni? Ẹjọ́ nkù dáko èèyàn, ẹni tó bá wù ní yóò sọ wípé bóyá òun ni mò ń bá wí. Ìǹ dáko ẹnìkankan látàárọ̀. Date ìjọ wo là wá kírun ní March? Ẹjọ́ torí tọlọ́run, date ìjọ wo là wá kírun ní March? Ẹjọ́ sọ fún mi date táwa kírun ní March gangan. Mo fẹ́ ká type ẹ̀. Date táwa sí kí ni o? Date táwa kírun ní March. Bá mú fóònù yẹn wá. Àwa kírun ní kí ni o? March. Ah, March 29 kọ́ la kírun ìdí. Ẹnìkan sọ pé March 29. March 29 kọ́ la kírun o. Ṣe ń pé 29 là wẹ̀? March 29 la kírun ìdí ni. Ẹ gbà mí o. Ah, àwọn èèyàn mọ̀ ti da nǹkan rú. Ṣé March 29 la kírun ìdí ni? Àwọn èèyàn mọ̀ ti fẹ́ dà nǹkan rú. March 29 nǹkan la kírun ìdí. March 30 òun la kírun ìdí. Ah, bó làwọn èèyàn ṣe ní mọ tí n bá fi kíní yìí hàn wọn, mò ń gbọ́ kí n dọ́gbọ́n máa crop ẹ̀. Kò ní í ṣó lágbára Ọlọ́run, kò ní í ṣó èmi ká ṣó on yìí ń gbé on kíní sí on oya wá báyìí on March 30 ó wá kọ Eid. Àwọn èèyàn sì lè gẹ́tẹ̀ pẹ̀lú Eid yẹn o. On March 30 lásán mo ní ìdí ń bẹ̀. Tọ́lá àwọn èèyàn náà ní bàbá ńlá ọpọlọ ntìfẹ́ kẹ́ni kankan gẹ́tì ẹ̀. On 30 làwa kírun. Ẹ̀ ṣeun, 30 là kírun. Mo wá wá ọ̀nà tí ń fi mọ date ìjọ wo lobìnrin yìí post pé òun lọ kí Eid, tí sì ń kí gbogbo àwọn fans ẹ̀ pẹ̀lú pé Eid Mubarak o, ọlọ́gbàǹjọsìn o. Ó sì ṣe fídíò ibi tó ti lọ kírun, ó ya fọ́tò ń bẹ́ẹ̀, ó sì post rẹ̀ sórí Instagram rẹ̀, ó post rẹ̀ sórí Facebook page ẹ̀. Ṣé ìtumọ̀ rẹ̀ wá ni wípé ó kírun l'on the 31, 30 lágbà, ó wá lọ post l'on the 30? Màá fi hàn yín torí pé wàláì, torí pé mi fẹ́ expose àwọn èèyàn yẹn tán yányán ni. Ìbá gbé fídíò wá, fọ́tò wá, ṣùgbọ́n ìfẹ́ ṣe jù báyìí lọ, torí tí mo fẹ́ ká mú ń bẹ̀ kìí ṣe káyé ó mọ̀ wọ́n bíi káyé ó mọ òdodo pé àwọn èèyàn yìí kàn ń ṣe solidarity ni. Màá wá ṣàlàyé ìjọ kejì ìdí tí mo tún sọ náà o, torí sẹ̀ǹpẹ́ ẹ̀mejì ní báwọn tó rán ń sọ lọ́jọ́ ìdí ẹlẹ́ ìdí 31st yẹn, ìyẹn ìdí 30 lágbà wípé àwọn kan kí ìdí lánàá. Wọn sọ páwà kí ìdí lánàá pa kí ìdí méjì o.
Ẹgẹ́ tí ń sìn báyìí, ẹ wò, ẹ wo kínní mi mọ̀ bóyá ẹ rí i. On the kíná kọ́ bí ẹjọ́ on the kílẹ̀ rí inú kíní tí mo sọ yìí. Tẹ́ ẹ bá mọ ọ̀nà tí mo gbà get date yìí, torí Instagram wọn náà 2 days ago ló náà tó ń kọ. Mo ní, ah, mo fẹ́ mọ date gangan, date mo nídìí. 2 days ago yẹn, o lè fi confuse mi, kò ní ẹ ṣèbí 2 days ago náà níjẹta. Mo sì tanra rẹ. 2 days ago ní time tí mo rí kinní yìí. Ìjẹta ò lè tí ì jẹ́ 2 days ago mọ́. So gbọ́ mi, tí ìjẹta bá fẹ́ jẹ́ 2 days ago, yóò jẹ́ bí aago 8 níjọ́ Monday. Tó bá ti wá dago 8 àárọ̀ yìí náà, yóò di 2 days ago báwọn. So yé bọ́ sórí time tèmi tí mò ń sọ kinní yìí, tí mò ń ṣe ìwádìí lórí ẹ̀, kò tí ì lè di 2 days ago, torí gbà tí mo rí n tètè kọ́ bí ara sí i, mo sì fẹ́ sùn. Gbà tí mo wá jí lóru tí mo fẹ́ ka àwọn nǹkan kan tí mo fẹ́ ṣe tahajud, mo wá busy tì ẹ̀gẹ́, mo wá busy. Time tí mò ń sọ yẹn kò tí ì lè dédé dé àsìkò tí wọ́n kírun lọ́jọ́ Monday débi tí kinní yẹn ó ti di 2 days ago. Ẹnìkan sọ pé ọ̀dẹ̀ làáfàì, this is not Islam. Mọ́ bínú, Ọlọ́run ní ṣèwọ́ lọ́dẹ̀ ńlẹ́, Ọlọ́run ní ṣèwọ́ lọ́dẹ̀ àti wà àtàwọn ẹbí rẹ̀, Ọlọ́run ní ṣe yín lọ́dẹ̀. Èmi náà, èmi ní ìsọdẹ̀ sọ̀n gbọ́dẹ̀ gé ronú bí mo ṣe ń ronú yìí. Yes, ìfẹ́ bú ọ ni o, torí mọ̀ pé ọ̀dẹ̀ nìkan ni mo comment bó ṣe comment, ṣùgbọ́n Ọlọ́run ní sí ọlọ́dẹ̀ tó gbọ́. So tó bá jẹ́ pé irú àsìkò yìí bá ní mo bá ń ṣàlàyé tí mò ń ṣàlàyé yìí ni, ó ṣeé ṣe kí 2 days ago yẹn ó work, torí pé kí ni o, 2 days ago go tún ti kọjá báyìí. Ṣùgbọ́n time tí mo rí níbi ọwọ́ alẹ́ àná o, kò lè tí ì tó 2 days láíláí láíláí. 2 days báwo? Ìjẹta àtàlẹ́ àná, 2 days kẹ. Mo ní something is fishing. And again, tẹ́ ẹ bá lọ sórí péjì àwọn èèyàn yìí, a day ago ni. Bó o ní ẹni tó kírun ní ọ̀dọ̀ wọn, tọ̀dọ̀ tí ẹ̀ ń gbé 2 days ago wá, ìyẹn ni wípé wọ́n kírun ní on the 29. Gbọ́ mi yé dáadáa. Ẹnìkan sọ pé show us evidence. Ìní ṣàlàyé jù bá ń lọ ìkúdàkọ̀ rẹ̀ ó ní só ti rí ó ń rí ìgbà tó ọmọ obìnrin ń post rẹ̀ ní ó ti rí 30 March ń lobìnrin yẹn post, ó ti rí 30 March lobìnrin yẹn post yẹ. So gbọ́, 30 March lobìnrin yẹn post yẹ. Àwọn sì post tọ̀dọ̀ tí wọ́n ní 31, torí wọ́n sọ pé 31 làwọn ò kírun. Ìyẹn ni wípé wọ́n kírun ní on the 30. Ṣé ìbéèrè wa ni pé tán bá kírun l'on the 30 bọ̀ ní tán sọ fún wa ń ta ni wípé on the 31 làwọn ò kírun tàwọn o. Bàbá ọgbọ̀n lágbà òun làwọn fẹ́ ṣe o. Mo rò póyé, ọgbọ̀n lágbà òun làwọn fẹ́ ṣe o. Okay, wọ́n tún wá inú tó tún wá gbé jáde tá a rí tán kí wọ́n tún sọ nínú ẹ̀ wípé ẹ àwọn kan kírun lánàá, òní sí làwọn òkì tiwa, ẹja tẹ̀lé bàbá wa ní South West. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Ṣé ẹ̀ẹ̀mejì ni wọ́n kírun ni? Níta àkọ́kọ́ fẹ́ ẹnìkan sọ pé kí la níjà níta nídìí ń bí ni pé ká kọ́kọ́ jáwọn èèyàn mọ̀ wípé ìwọ ni o mọ́ fẹ́ sìn rẹ ṣòfò. Ìwọ tó comment gangan, ìwọ ni kó o mọ́ fi ẹ̀sìn rẹ ṣòfò. Bákan náà, má jẹ́ káyé kankan ó parọ́ fún ọ. Àwọn èèyàn mọ̀ òdodo ẹ̀gbẹ́ mo sọ́njọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń pariwo ẹ ìkíní kan lákírun, ọgbọ̀n lágbà láfi kírun ìdí tiwa náà. Ẹ̀gbẹ́ mo sọ́njọ́, mo ní wọn gbà wẹ̀. Ẹlòmíì kan fẹ́ sojú ayé pé ah, bàbá tó sọ pọ́gbọ̀n lágbà lèmi náà tẹ̀lé o, àwọn mo tẹ̀lé o, àwọn mo sẹ́sìn tẹ́jẹ́ kájọ mọ̀ sí náà nu ẹ̀sìn ká mọ̀ sọ nǹkan mí ń ta ká sì mọ̀ parọ́ fáwọn èèyàn. Gbọ́ mi, ṣé ìdí méjì náà kí ni àbíbò? Torí pé a ti rẹ́rìí wípé ọmọbìnrin yìí kírun lọ́dọ̀ wọn ní on the 30, ó kírun lọ́dọ̀ wọn. Àwọn sì mẹ́rìí pé àwọn kírun lọ́n the 31st, wọ́n gbé sórí péjì tiwọn. Sẹ́ẹ̀mejì náà kírun ni? Ìyẹn number one. Tán bá kírun lẹ́ẹ̀mejì, ta náà ń tàn? Jẹ́ n sì sọ̀dí fún ọ sọ láwọn tí mò ń sọ yìí. Wọ́n ní àwọn followers kan táwọn ò ní ever gba ọgbọ̀n lágbà, tó rọ́pọ̀lọpọ̀ wọn lọ́kọ wọn ń bẹ ní umura. Ìyẹn tó fẹ́ sọ́jú bá lọ, ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́kọ wọn ń bẹ ní umura tó ti sọ fún wọn wípé wọ́n ti rọ́ṣùn Saudi o, ẹ̀kọ́ àwọn tẹ̀lé Saudi.
Àwàmù nọ́ọ̀sì ni wọn, àwọn èkìtì pọ́n mọ̀ ń pẹ̀ ẹ̀sìn tó bá wọn. Ọkọ wọn ò ti sọ fún wọn pé ti rósùn Saudi. Àwọn yẹn ti believe wípé àwa o, ìjọ táwa ó kírun lélẹ́yìí. Àwọn eléyìí ò sì ní fẹ́ lù sí wọn tó ráwọn èrò wọn náà nu. Wọ́n gbọ́dọ̀ táwọn eléyìí lọ́rùn, wọ́n tún wá gbọ́dọ̀ tẹ́ ọgbọ̀n lágbà náà, wọ́n gbọ́dọ̀ táwọn náà lọ́rùn. Ẹnìkan dákọ̀ àwọn ibìkan, èmi ò dákọ̀ ẹnìkan kan, ìmọ̀ ibì kankan, ní tí mo rí lásán ni mò ń sọ. Jẹ́ kí n sọ fún ọ sórí àwọn èèyàn tó jẹ́ àwámù nurse, ẹni táwẹ̀ 20 gan ti sú, wọ́n wá ní 29 làwẹ̀, ìwọ́ tó wá bá fẹ́ yọkan kún, ó wá rò pé yóò gbà. Irú àwọn ọ̀ràn àwọn èèyàn tí mò ń sọ yìí tó jẹ́ àwọn celebrity yìí, ìjọ tí gbogbo ayé sọdún làwọn sọdún, ìjọ yẹn ló lọ kí ìdì lọ́dọ̀ wọn. Ìbéèrè wa ni pé ṣé ìdì méjì náà kí ni? Tán bá sọ pé ìdì méjì náà kí, mùsíbà ni. Ókè, ìdì méjì kan náà kí. Ẹnìkan sọ pé wọ́n ká kì í lẹ̀ ni. Ókè, ẹjá gbà pé ìdì méjì kan náà kí. Ṣé ìdì ẹyọ kan náà kí ni? Tó ṣe wípé ẹnìkan sọ pé wèrè ló ń ṣe ìwọ bọ̀bọ̀ yìí, wèrè ò ní ṣe ọ́, wèrè ò ní ṣe èmi náà, wèrè ò ní ṣe ẹnìkan kan náà àwọn ọ̀ràn yín. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ mọ̀ bí wọ́n mọ̀ respond ni mo mọ̀ ní o, gẹ́gẹ́ tí ń sìn. So tá bá sọ wípé òkè ẹyọ kan náà kí, ṣètúmọ̀ ẹ̀ ni wípé wọ́n record lẹ̀ l'on the 30 yẹn, wọ́n wá play rẹ̀ ní on the 31 fáwọn èèyàn lórí Facebook. Ṣé ẹ mọ̀ pé àwọn obìnrin celebrity yìí ló jẹ́ kí n tí mo sọ yìí ló jẹ́ ká sì rí rí òtú tá a fi rí ogun tá a rí sẹ́ńdé o. Ok, wọ́n ti kí, wọ́n jọ kí ẹyọ kan náà kí, ṣùgbọ́n wọ́n ti kí, wọ́n kí lẹ̀ ẹgẹ́ tí nìsín ìgbà tán kí lọ́jọ́ yẹn, wọ́n tẹ̀lé gbogbo wa mùsùlùmí, ṣùgbọ́n láti fi tẹ́ ọgbọ̀n lágbà lọ́rùn group lọ́rùn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá live ẹ̀ lórí péjì wọn ní ọjọ́ kejì ni. Ṣé bá ń tún ni pé ìdì kan náà kí ni àbíbò? Òkè tábà tún ní báyẹn ni. But why tí àáfàá yẹn tó fi wá ń sọ nígbà tán kí ìdì yẹn pé àwọn kan kí ìdì lánàá, àwa sì ń kí tiwa lónìí? Ṣé ó túmọ̀ sí wí? Ẹdọ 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 ẹdọ, mo fẹ́ bánu ẹnìkan lórí péjì yìí kó mọ́ dá wà láàmú. Ṣé túmọ̀ rẹ̀ ni wípé torí pé tó bá yẹ pé wọ́n bá ṣe fídíò yẹn lẹ̀ ni, tẹ́ni yẹn máa ń sọ ní on the 30 yẹn wípé àwọn kan kí ìdì lánàá, yóò mọ ìyá àwọn lẹ́nu pé ẹnìkan kò kí ìdì lánàá náà, síbóni náà ẹsẹ̀ ń sọdún ẹni pé tó ti takora wọn. Ẹlẹ́ẹ̀kẹta tó tún lè jẹ́, gbogbo ẹ mú mọ, mo dúpẹ́ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta tó lè jẹ́ ni wípé wọ́n kì í ìdì lánàá lóòótọ́, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà tán lè mọ́ sọ lójú àwọn jẹ̀mọ́, táwọn jẹ̀mọ́ bá lọ tán tí wọ́n ó dárí kọ́ọ̀dù lọ́tọ̀ láti sọrú ọ̀rọ̀ yẹn, tán bá ti wá fẹ́ edit ẹ̀ tí wọ́n kì sínú ẹ̀, but tẹ́rọ wípé nǹkan kan náà ni jẹ̀mọ́ ò ní gbọ́yùn. Á ìmọ̀ bóyá ẹ̀ ń gbọ́n tí mò ń sọ. Kápẹ́ wọn kí ìdì lọ́ndì 30 lódodo, wọ́n ṣe kí wọn tọmọbìnrin yẹn lọ bẹ̀, wọ́n wá live ẹ̀ padà lọ́jọ́ kejì, ṣùgbọ́n nǹkan kan ti kọ́kọ́rọ́ kan ti gbẹ̀yìn ajá jẹ́. Wọ́n ń sọ lọ́jọ́ kejì yẹn wípé àwọn kan sì kì í dì lánàá, òní làwa ń kí tiwa, kò yẹ kó fàjà, kò yẹ kó fàjà, kò yẹ kó ṣe kinní kan nǹkan kan. Á ní ẹ̀ a jẹ́ pé kì í sànànà kinu o, torí àwọn jẹ́mọ̀ ní ẹnìkan kò tí ì kírun lánàá tẹ́lẹ̀, a jẹ́ pé kì í sọ àbí ìgbà tán kíta náà ń tán ọ̀rọ̀ pé ẹ àná làwa kan kí tiwa South West ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọyún nígbà táwọn jẹ̀mọ́ lọ tán pẹ̀lú aṣọ kankan náà, pẹ̀lú nǹkan kan náà, wọ́n wá gbé wọnú ara wọn. Bó o ló ṣe jẹ́, ìyẹn ò kà wá. Ṣùgbọ́n a sáàmọ̀ wípé mo mọ̀ èyí tó jẹ́nu gbogbo ẹ o, but mò ń fún yín ní àlàyé nǹkan lè fẹ́ sọ lásán ni. Ẹnìkan sọ pé kí ni problem ọmọ kékeré? Ìwọ náà ni problem mi ò yìn fẹ́ kó o nù. Ìwọ tó comment gangan, ìwọ gangan ni problem tí mo ní. Tápò bá ti kú òlójú ọ̀nà tó wà ní, ó ṣeé ṣe kí n mọ́ dààmú ara mi mọ́. Ìwọ gangan ni problem tí mo ní, ìfẹ́ kó o nù ni. Ṣùgbọ́n ọ̀nà bí èèyàn gbà téèyàn bá fẹ́ nù ló mọ́ tọ̀, ìyìn sì fẹ́ kó o nù, ìyìn sì mọ́ tí ń ṣe. Sábà wa tẹ like, love, kò dẹ̀ bá wa share rẹ̀. Mo rò pé yé. Ẹ̀hẹ́n, ẹnìkan ní kí n mú kan náà àwọn tí àti ń bẹ lẹ́yìn mi kí n treat ẹ̀ fáwọn àgbà tá a bá ń treat rẹ̀ ẹ̀ wá a mọ́ treat rẹ̀, ìwọlé ìráyè ń jọ. Àbọ̀ rò pé bóyá wọ́n kàn fi sí ẹ̀yìn ni. Rárá, o rí pé Tí à ní o, tá a fowó rà, tá a fowó, tá a dáwó jọ, tá a lọ rà. Ah, ẹjọ́ jẹ́ dá dúró báyìí. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ṣe ra àwọn èèyàn, solidarity náà ń ṣe. Kódà ẹlòmíì gan kì í ṣe pé fẹ́ni tó sọgbọ̀n lágbàna ni, ṣùgbọ́n wọ́n fẹ́ kán rà wọ́n lẹ́ni tó ṣe pé yapa, wọ́n fẹ́ kán rà wọ́n lẹ́ni tó ṣe wípé ibi tí bàbá bá ń lọ òun là ń lọ. Aláì, èmi ò ìfẹ́ dákọ̀ wọn, ìfẹ́ sẹ́ni tìǹbù. Mo ní tí mo lè sọ tó jù báyìí lọ tó tún jẹ́rìí o. Òdodo mo sọ fún yín o. Ó sì yẹ kó mọ̀ mí náà kí n tó lè ṣe èyí tí mo sọ yìí, kékeré mo sọ náà. Mo ní tí mo lè sọ tí nìdí ṣe program tá a mọ̀ so picture tí mo ẹ̀rí wá. Èmi ò sì dá nǹkan pọ̀. Mo rò pé èmi ò dá nǹkan pọ̀. Mo máa fẹ́ ṣe nǹkan, mo máa farabalẹ̀ wádìí nǹkan mi dáadáa. I spent lóru nígbà tí mo fẹ́ ṣe research lórí bóńkínní ṣe jẹ́ ní tí mo lò lórí rẹ̀, kì í ṣe ọ̀rọ̀ wákàtí kan, kódà kìí ṣe wákàtí 2. Mo nígbà tí compare pé ṣé bẹ́ẹ̀ sá lọ́mọbìnrin yìí lọ lódodo, ibẹ̀ ni ibi báyìí ní ìfẹ́ mọ́ dákọ̀ bẹ̀ ní ibi báyìí ní o kìíní ní bẹ́ẹ̀ òun náà ní ibẹ̀ ló lọ on the 30 ló post ipò lọ kírun éèdì ń bẹ̀ on the 30. Ẹ̀yin sì ń ṣó wa lọ́n the 31st láti fi ṣe solidarity fún ọgbọ̀n lágbà. Ẹjọ́ kí la fẹ́ gbà ń bẹ́? Ṣé kan lè bá a nífẹ̀ẹ́ ọlọ́jẹ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀lú pé rídọ̀ náà sí ghayatun la tudrak wa ridallahi ghayatun la tutrak. Káwọn ayé ó nífẹ̀ẹ́ yàn in tí ò possible ní, but kọ́lọ́mọ bínú sí wa, ìyẹn la gbọ́dọ̀ fi ṣeré, ìyẹn la gbọ́dọ̀ fi ṣeré. Ẹnìkan ní tí mo sì handle online class, níṣẹ́ méjì tí mò ń ṣe láyé mi, níṣẹ́ méjì tí mò ń ṣe láyé mi. Kó tó di wípé àwa parí ẹjọ́ o, àwọn ò lè ṣe program kà mọ́ polówó online class o. Àwọn tá a bá fẹ́ ṣe online class fún àwa, àbí fún ọmọ wa, àbí fún ọ̀rẹ́ wa, àbí fún ìyàwó wa, àbí fún anybody tá a bá mọ̀, ẹ message mi lórí WhatsApp 09031324112, 090. Ìgbọ́rọ̀ yìí on sáà ni online class ní ìgbọ́ question yẹn yìí. So 09031324112, 09031324112. Kí ní ajímì kọ́ọ̀tì tí mo sọ, ó ti close. Kódà nìkan message mi lónìí táláwọn fẹ́ register, tán ní kí n send number ajímì court. So ajímì court sọ fún mi pé wọ́n ti message àwọn, but ó ti close. Ẹgẹ́ tí ní sìn báyìí, so ó ti close. Àbí Allah subhanahu wa ta'ala kó kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. 2026 òun ni ká máa múra fún, kọ́lọ́mọba subhanahu wa ta'ala kó ṣe ní rọrùn. So ìfẹ́ sọ jù bá ń lọ. Ẹnìkan dákọ̀ ẹnìkan wà láì ẹ̀ tẹ́ ń dákọ̀ ńkọ́ o, ẹ̀ tẹ́ ń dákọ̀ ẹ̀ ńkọ́ o. Ṣé ìyún jẹ́ celebrity ni? Ìyún ẹ̀sìn celebrity, eléwé ọmọ nìyún o. Kọ́lọ́ kó sànù. À ń sọ̀rọ̀ àwọn èèyàn tó ní high profile, àwọn èèyàn tó ní ẹnìkan ní ẹ fún wa give away, àti ṣe give away, àti ṣe give away lọ́jọ́ ọdún. Ẹgẹ́ tí ọdún ti parí, iléyá ló kù báyìí. Kọ́lọ́ tí ó bá wa láyọ̀ àtàlàfíà, kọ́lọ́ kó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Sọ ẹ jọ, ẹ mọ̀jà fẹ́ sìn wàtá káìtì, ẹ mọ̀jà tó dípa fẹ́ tẹ́ bàbá kan lọ́rùn, ẹ mọ̀jà tó dípa fẹ́ tẹ́ àwọn èèyàn kan lọ́rùn. Ẹ wo bàbá yìí ò ti ń parọ́ mọ́ Saudi torí pé ẹ fẹ́ defend ẹnìkan, torí pé ẹ fẹ́ ṣe kí ni o, torí pé ẹ fẹ́ defend ẹnìkan. So ẹnìkan kan mi reply àwọn olórí online class, ẹ má bínú, ẹ tún mi message kẹ́ sọ wípé asalaamu alaykum, online class lẹ torí ẹ message mi, bóyá mi mọ̀ kó online class lẹ fẹ́ ṣe ni. So ọlọ́ọ̀dúró ti ẹnìkọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum. Ẹ bá a ṣe program yìí o. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.